Mi ń fún tó wù mí láti fẹ́.
Ewọ wọn ò ní gbọ́. Wọn ò ní gbọ́.
Ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ tí alágbára tó bẹ́ẹ̀ láàrin yín ògùn, kí ni ń bẹ láàrin yín gan?
Kí nìdí gan pàtàkì tẹ́ fi sọ pé àfi ńlá Ọlákúnlé ni kí n fẹ́? Ọmọkùnrin yìí ò nífẹ̀ẹ́ mi.
Ògúnrìndé mọ̀ ní omi fún un tọ́mọ̀ pè ní ayò òun.
Nítorí pé bínú ń bí mi.
Níbi ó burú dé. Mo lè pọ̀ mọ́ mi, mo lè pa ọ́, kí n pògúnrìdé, kí n para mi dànù.
Ẹ̀yin alágbára méjì, kí ló ṣẹlẹ̀? Fẹ́ bàlújẹ́ ni.
Ó ṣe á jẹ́ omi fún tó omi fún tọ́ yìí nìkan ládùúrú gbogbo òlú ìbò ṣètò yìí.
Eyín ò ní pé mo lò sí ilé bàbá rẹ̀ mọ́jú.
Aláǹtakùn tó bá tàwùdí jù náà tiẹ̀ ta.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Fellow Pasuma, welcome on board. This is my modern music, ọ̀run láti jó. Má tọ̀pẹ̀ má sùn lápẹ̀ jọ̀wọ́ jájọ́jọ́. Welcome on board. This is my modern music, ọ̀run láti jó. Má tọ̀pẹ̀ má sùn lápẹ̀ jọ̀wọ́ jájọ́jọ́. Alábí Pasuma ló kí ẹ o. Ìmọ̀lẹ́ fújì rẹ̀ okùnrin ò Paso. Ayé ọmọ mi látọ̀run ni pé nírè nírè wọ́n yọ̀ wá sáyé. Aláyọ̀ ọmọ mi látọ̀run ni pé bá tó. Nírè nírè wọ́n yọ̀ wá sáyé. Ìtàkùn tó ní kẹrin máa gòkè ẹjọ́ wẹ́ bá sọ fún tó ń tó ní yálà. Pẹ̀lú Pasuma welcome on board. This is my mother music ọ̀run láti tó. Bàtọ́gbé wá sún àbọ̀ ìwọ jájọ́jọ́. Alábí Pasuma ló kí ẹ o. Dàbí wá sí láti yí olórin ò Paso. Ìmọ̀lá Fújì ló kí ẹ o. Mr. President rẹ̀ yí wá. Gáúsù Sámọ̀lì yóò dání Bárakàtù. Georgia citizen rẹ̀ òkúnlẹ̀ ò Paso. Àmọ́ àwọn àánú mi ipa ikú. Alábí Ágàbà jẹ́ tán. Ìtàkùn tó ní kẹrin máa gòkè ẹjọ́ wẹ́ bá sọ fún tòun tó rí ní àlọ́.
Ẹ̀rọ Pasuma welcome on board.
Welcome on board.
This is my mother music ọ̀run láti dé.
Láti dé.
Bàbá máa sùn
Máa sùn lápò ẹjọ́ jájọ́jọ́ jájọ́jọ́. Pẹ̀lú Pasuma, welcome on board. This is my mother music ọ̀run láti jó. Má gbọ́dọ̀ máa sùn lápò ẹ̀dín jẹ́jẹ́ àjọjọ bàbá sọ.
Hello, Pasuma, welcome on board.
Welcome on board.
This is my brother, music kò rọrùn láti jó.
Ó ṣe pick and start.
Wàá gòkè, wàá súra bọ̀, ìdílé jájọjọ.
Ẹ ṣe Alábí ojú wa. Olúwakẹ́mi ọmọkọ́dé. Ṣé ká ṣe báyìí? Iṣẹ́ bábára wa ni ká jẹ́ ogún lọ́la bàgàmì Àlàbí ẹ̀rín lọ́mọ. Àwọn tá a bá rán ní níṣẹ́ rú àìfitọ́mọ jẹ́ ní ogúnlẹ̀ bá a súnmọ́. Tọ́ba ti rán ní níṣẹ́ rú Jíbọ́lá, a máa ń fi tọ́mọ jẹ́ ní ogúnlẹ̀ bá a túmọ̀. Kọ́lẹ̀ gbóríyìn fún Àlàbí ọlá àbágà. Bí ọgbọ́, pẹ̀lú Pasuma, welcome on board. This is my mother music, kò rọrùn láti jó. Máa tó pé máa sùn lápò ẹ̀ ní àjọjọ Pasuma.
Hello, Pasuma, welcome on board.
Welcome.
This is my mother music kò rọrùn láti jó.
Rọrùn láti jó lásán. Ẹ̀dùn ní àjọjọ. Iṣẹ́ nípa yé ní bàṣọ. Iṣẹ́ nípa yé ní bàṣọ bá dá. Àwọn Yorùbá sọ bẹ́ẹ̀. Wọ́n sọ pé bókun ẹni bá ní lójú ọ̀la àbáyíká àfi parí nìyẹn. Wọ́n ní bókun ẹni bá dání lójú. Àfi parí nìkúlẹ̀ àbákalà bí ojú wa. Àmọ́ ti ajíwá bẹ́ẹ̀ sí ẹni bá dání lójú. Sí religion ẹni bá dání lójú ọba ẹ̀sọ́ gẹ́gẹ́ bí tiwa mùsùlùmí. À ń gbé sí ìta ní bàṣọ kí gbogbo ayé gbọ́. Làbáyíká òkúnlẹ̀ ìmọ̀ràn o. Làbáyíká yíyí wá. Gáúsù sàmọ́nì o, àgbà ẹ̀ka bàbá wa. Congratulations. 3-1. Gẹ́gẹ́ bí Akóredé. Congratulations. 3-1 celebration. Tí Kẹ́mi Akóredé mi àbí ojú wa. Òun lè ṣe rí wàhálà òní o. Ó ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ bá sọ pé ẹni Ọlọ́run bá dára bá kà kò ṣe farawé láíláí. Àwọn ìyá wa náà bí ìkúlẹ̀ ọba àmẹ́rin o. Ẹ torí wọ́n jà ní lẹ́gẹ̀ẹ́jì bá so. Ewé ewé ló bọ̀. Àní wọ́n jà ní lẹ́gẹ̀ẹ́jì bá so. Má fi lọ mi dá sí
Àbójúkú lẹ́bàá etí.
Lẹ́lẹ́lẹ́lẹ́ bá etí o. Gbogbo má fi lọ mi dá sí.
Àbójúkú lẹ́bàá etí.
Ọmọ etí ọba nílé o, etí ọba lóko. Bàbá ṣe etí ọba nílé o, etí ọba lóko. Ọmọ ènìyàn rán pé bẹ́ẹ̀ kí bọ́ o.
Bàbá bá rí
Àwọn ènìyàn rán pé bẹ́ẹ̀ bá o. Ọmọ ènìyàn rán pé bẹ́ẹ̀ kí bọ́ o.
Bàbá ọpẹ́ ọmọ ènìyàn náà pẹ̀lú
Lé wọn lé wọn lé wọn. Jíbọ́lá máa yá bọ̀ bọ̀. Gbogbo ẹgbẹ́ àdúgbò òtútùkùtù. Ṣé àwọn káàdì náà yóò sọ̀rọ̀? Gbogbo bá fi lọ mí dá sí.
Àwòjúkú lẹ́bàá ìtì.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ báyìí tí o. Etí ọba ń lé o, etí ọba lóko. Ẹ̀yin etí ọba nílé o, etí ọba lóko. Àwọn ènìyàn pẹ̀lẹ́ bá kà ó.
Àwọn ènìyàn lọ́pẹ̀lẹ́ bá kà.
Ọmọ ènìyàn tó rẹ̀ yí wá.
Àwọn ènìyàn lọ́pẹ̀lẹ́ bá kà.
Ìwọ ń jẹ́ òtún.
Mo dúpẹ́ torí oṣù Ọlọ́run.
Ìwọ ń jẹ́
Kòrèdè lójú.
Àṣírí ẹ̀bùn lẹ́tún lọ́lọ́. Àṣírí ẹ̀bùn
lẹ́tún lọ́lọ́.
Ìwọ mímọ́ ní ìrọ̀rùn. Abẹ́rẹ́ mi gbẹ́sẹ̀ lómi lọ. Àwọn kan sábẹ́ gàdá ìwọ nílé lóyún. Àwọn kan sábẹ́ gàdá ìwọ nílé lóyún. Ọmọ tí ẹ ń rẹ́ lówó o. Olówó ńlá ọmọ lọ́mọ mi sùn. Ẹni ìlú lówó dání tí wọ́n yìí lọ. Ọ̀rẹ́ máa yá.
Ọ̀gá wa
máa yá láì wọ́n rẹ̀. Ọ̀rẹ́ máa yá.
Ẹ̀yin ìjọba yà láì wọ́n.
Torí tó bá yá láì mọ̀rẹ́. Ó ṣe sọ́dọ̀ ara òṣàtì. Ó ṣe fún wa òṣọ pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ òní gbà. Ọlọ́run yóò pẹ́ o. Ilé wa ṣe yẹ tó ìlú bẹ́ẹ̀ lọ́pọ̀ ìyá wa yá ìmọ̀rẹ́. Báyà láì mọ̀ ẹ́ mọ̀. Báyà láì mọ̀ ẹ́ bàdí. Báyà láì mọ̀ ẹ́ ọ̀rọ̀. Ẹ̀dá láì má sọ lóore ṣèdúpẹ́. Ẹ̀rù bá sọ pé àgbà ń lọ. Lọ́wọ́ sáàsì lókè mọ́ báyìí. Làbí akẹ́bà jẹ́ pákó. Ọlọ́pẹ́ wọn ń dájú. Èmi làlàbí ó bàrà síláàtì ó. Àlàbí ó bàbá kàtó. Kúnlẹ̀ àwọn ẹ̀rọ ìpánkó. Akọ́kísà lórí ẹ̀dọ́. Jíbọ́lá máa ṣe wá.
Orin táwọn bá kàn ṣe lọ́lọ́run ló bàjẹ́ sí. Ìlú táwọn bá lù ṣe fi pín sí ló bàjẹ́ sí.
Ẹ bá sọ bá ọmọ lọ́wọ́.
Ẹ má sọ bá ò.
Ẹ bá kọ̀ bínú Ọlọ́run wọn ní ìdárò àtọ̀tọ̀.
Ọ̀ọ́ torí Ọlọ́run àṣírí bá bá kú.
Ó sílẹ̀ àṣekún. Ọlọ́pẹ́ náà nu ìjọba tó kọ́ fújì bàbá wa.
Ọ̀rọ̀ tó ti pẹ́ tó ń sọ.
Alábí mọ ẹ̀yẹn dà. Adé àti Adé yẹn ṣe ọ̀rọ̀. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́ ọ̀. Ayé tí mo wáyé. Ẹ̀yin lọ́pẹ́ mi dẹ̀pẹ̀. Ọlọ́run mo dúpẹ́ wá. Tí n bá dúpẹ́ mọ̀ òun yá ẹ̀ lánàá ọ̀rẹ́ mi ò bá tó Ọlọ́run mọ́.
Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́. Ayé tí mo wà yìí ẹ̀yin lẹ́gbẹ́ mi débẹ̀.
Ọlọ́run
Tí bá dúpẹ́ mo yàrá ìkó. Ọlọ́run mo dúpẹ́.
Ọmọ tẹnu wọn, àwọn máa sọ bàṣọ à, wọ́n bàṣọ tẹ́rí ẹ̀ sá lógódì. Kì í ṣe fóun kọrin kan dàbí ara Ọlọ́run ló gbọ́rọ̀ fún bàṣọ.
Ẹṣẹ́ wo ní báyìí ènìyàn? Ẹni tọrọ ṣẹ́fún àkúrà ní kò náà.
Ó yà náwó.
Àlùbáríkà mọ̀ bẹ̀rẹ̀ fún tèmi.
Ẹni wáyé wá ṣiṣẹ́ tó máa ṣe ìlọ́kòóso fún. Ẹ̀sìn ṣe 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 ẹ ṣe dáadáa, ṣe dáadáa. Aláàbí eégún.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ gbọ́ Brother Shaggy. Olú ọmọ Mùsùlùmí, ó tún ti dé. Brother Shaggy àti Shaggy, any question of the day? Yes, oya it's me. Aláàbí eégún. Alábí ọ̀gá ọba. Àyìndé Musiliu nǹkan, bàbá òní nǹkan, bàbá ìyàwó. Bàbá ìyàwó. Bàbá ìyàwó. Grandpa very soon. Grandpa very soon. Àyìndé Musiliu lẹ́wọ̀n ṣe wọ́n máa kí. Ọmọ akíntàrí yẹn wọ́n ní kò gbọ́dọ̀ ṣojo náà wí. Èèyàn kíkà start wọ̀ ṣe mo dúpẹ́ wútí. Ọ̀gá gbogbo ti Ìbàdàn rẹ̀. Aṣíwájú àdínní àwọn àlàáfíà òkun lè bá tó. Ẹgbẹ́ jíjà fún ọtọ́rìtì rẹ̀. Ẹlẹ́yinjú àánú ọtọ́rìtì ìjà fún oṣù wa. Ọ̀gá àjàmọ́ ọkọ̀ ayé ìṣàtúwò ọ̀gá ọmọ sí wọn. Ẹ̀yin mọ́kẹ́tà ń kú kálí ara àbí ohun kí dédé yìí. Látọ̀rí ọ̀gá Razaki yìí mọ̀ ṣe corporate pictures. Tóbi dórí easy. Tóbi dórí ẹlẹ́ṣọ́ gbogbo máa kẹta àbí ojú ẹ. Iceland ṣé bá a ṣe sọ ní ìwà ṣòro. Ẹ̀gbọ́n ẹ má ṣe bínú, wọn ní sọ́bẹ̀ ọmọ làwọn. Mo ti padà. Lẹ́sẹ̀kọ̀ Mustapha. Ọba bẹ́bí. Lẹ́sẹ̀kọ̀ Mustapha. Mo kí ẹ sílẹ̀kùn dẹ́lẹ́tì káyọ̀ òjò àtọ̀dá. Àtọ̀dá dẹ̀ yọ bọ́dà mọ́ bọ́. Ẹ̀gún kọ́lẹ̀. Ẹ̀yin yàrá ó sẹ́bọ̀ yìí ní kankan nídìí tíátà yẹn mọ̀ ṣe. Ẹ̀kú tọ́jú yìí o. Kẹ́mi Akóyèdé ló ní àdúgbò. Látòrí yàrá ẹ̀kọ́ wọn ṣe mọ́ dúpẹ́ wọn wá. Ìyá ẹ̀kọ́ wọn ṣe. Màmá tí ó fẹ́ dàgbà yìí jí wá. Pẹ̀lú Madam Ṣẹ̀jẹ̀. Ẹ̀tọ́jú dúpẹ́ mi ìjọsìn ọ̀ṣẹ́ mọ́ dúpẹ́ balíwẹ̀ pẹ̀. Ẹ̀tọ́jú àyọ̀ká. Àyọ̀ká ọlọ́dẹ̀ ẹ̀dẹ̀sẹ̀. Pẹ̀lú dúpẹ́ jáde sí mi èèyàn ti tèmi wọ́n sì báyìí. Pàṣẹ akẹ́wà ìjọba ẹ̀kọ́. Mo kí aláwọ̀ ayé gbogbo tàbújá.
Ṣẹ́gun Jamani kú káàrọ̀ lọ́bí ọkùnrin. Èèyàn mi bá tún ẹ̀ ṣẹ́gun. Kẹ̀mí àkọ́rẹ́ ètò lọ́tẹ̀lẹ̀ ìsìlẹ̀ ara yìí. Olúwa ọmọ ní sẹ́rí kúrò kálẹ̀ àwọn àlàáfíà ògùn lé bára jọ̀wọ́ mú bọ̀ wá bàjọ́. Lọ́kì bọ́ yìí sọ̀rọ̀ ọmọ bọ̀ ògùn lé. Yàyé ọba ìjọ̀wọ́ dúró aláàmárùwá. Báńsì akọ́bà jẹ́ máa ọmọ ìyàwó ànábì ẹ̀ẹ́dọ́ sọ. Báńsì alákùnkọ́ lọ tó lágbàdo. Lọ́jọ́ ló ṣe dandan. Ògbójọ aláfi wéra àwọn olórí rẹ̀ ẹ̀ka.
Ẹ̀ka mímọ́.
Àwọn àwọn alábọ̀ sí
ọ̀rẹ́